Ṣẹ́ wa ẹ kò dáa kó máa wòrán pé torí mò ń gbàwẹ̀ kójú wa máa lé kó máa lé kókó kó máa lé kókó. Irọ́, ẹ jẹ́ kó máa wé bó ṣe ń dán ìṣe ṣọ́ọ̀pá àwẹ̀ wà ṣá, àwẹ̀ wà wá kó gbẹ o, ẹ̀mí àtúbọ̀ ṣíkà gbogbo àwa mùsùlùmí pátápátá ní gbogbo àgbáyé. Mò ń kí wa pé a kú òǹgbẹ o, ẹ̀mí àtúbọ̀ ṣíkà, àmín. Kí ni mo mú wá fún iftar lèmi? Iftar tèmi is very simple, but ha, ẹ mọ̀ náà, ara yẹn á kan sára ní dànsákì ránkà déédéé. Tẹ́ bá gbẹlura tán, ẹ fún mi ní, for the starter, please give me pineapple juice. Yes, àmọ́ ẹ̀yẹ bọ̀lápò ní pineapple juice. Tẹ́ bá ti gbẹlura tó tutù dáadáa, kẹ́ rọra ṣe ẹ̀hẹ́n, kẹ́ jẹ date náà sí, kẹ́ wá bá mi lọ sínú channel mi, please. Jambalaya rice, mo máa like kí n máa kọrin fún jambalaya. Ó jambalaya lọ́wọ́ ẹ, ó ń jambalaya lọ́wọ́ torí ó ń sẹ̀ǹgẹ̀mẹ̀ǹgẹ̀ lọ́wọ́ ẹ, ó ń sẹ̀ǹgẹ̀mẹ̀ǹgẹ̀ lọ́wọ́. Please, before you get home, wherever you are watching me from, endeavour to go through my channel, look all the ingredients tí mo fi ṣe jambalaya rice, because òun fẹ́ ká fi ṣe iftar lénìí. Mo lérò pé ẹ enjoy food timetable series tí mo mú wá fún yín. Please, let's do so tomorrow. Kẹ́ pàdé mi bí a ṣe máa ń ṣe fún nǹkan tá a máa fi jẹ fún ìṣínú àti sàárì. Ire o lọ́jọ́ gbogbo. Ó ń jambalaya lọ́wọ́ ẹ, ó ń jambalaya lọ́wọ́.